Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ̀yin tèmi, ẹ̀yin tó bá rọ justice for Mohbad, who kill Mohbad? Wùnmí ò ní lọ scot free, Kàrímọ́ ò ní lọ scot free, Àdúrà ò ní lọ scot free. Ọmọ, ó dùn mí gan nǹkan tó kà jáde. I don't get since then. Mo ò get ara mi, mi ò lè parọ́ fún yín. I don't get myself. Ajé, ó dùn mí gan, ó dùn mí bí wèrè. Kí ló dé? Ọmọ kan mọ̀, mo mọ̀, but that is not real result. Yeah, result yẹn, àtọwọ́ ènìyàn ṣòro ló ti wá. Result yẹn, that is not real result. They kill Mohbad. Wọ́n dága Mohbad. Kàrímọ́ ni nurse. Ẹ lọ gbọ́ interview àbúrò ẹ̀. Ó ní there is two nurse. Who is the first nurse? Who is the second nurse? Kàrímọ́ ni first nurse. The second nurse ní fi ṣara yẹn lọ́ fi ṣe camouflage. Àìmọye evidence ẹ máa fi mọ̀ pé ó wọ̀n, ó wà, ó wó, ó clear. Ajé dókítà bá bẹ̀rẹ̀ sí ní sọ, ẹ máa mọ̀ pé tó yẹ kí wọ́n follow normal protocol ni, òótọ́ ni gbogbo nǹkan yìí. Ó dùn mí gan o, but all the best. Mohbad máa rí justice. Gbogbo nǹkan tẹrù bí ó ṣókùnkùn kedere ní níwájú Ọlọ́run Ọba. When it is time, ẹ máa mọ̀, ẹ máa worry.